Mo wà ní sùúrù, ó mọ bí tí mo ti ń bọ̀. Ẹ wá tí ẹ sì lóyún ná. Tó bá dé lóyún, ẹ á ṣe tó mọ̀ mí mọ̀ ẹ́, yá gbọ́run á mọ̀.
Oyún? Ṣé oyún fò mọ́yàn ni? Ṣé bí mo ṣe fẹ́ lóyún lélẹ̀? Ẹ́ ìwọ tó jẹ́ pé ńgbà mi tí ń bá wá sọ́dọ̀ ẹ̀, wàá fọgbọ́n fi mí sílẹ̀ ńlé, wàá náà lọ sí Abuja, from Abuja wàá gba Port Harcourt, from Port Harcourt wàá gba London lọ. Ṣé ìyẹn ni màá fi lóyún ni?
Ó yẹ kí o náà understand nature iṣẹ́ mi. Gbogbo travelling yẹn, nature iṣẹ́ mi ni. And it's not my fault. But oh, I promise next week. Eh? Kò sí ẹnìkan tó máa ní kí wọ́n lọ sẹ́ni ìwé ọ̀tàn rẹ̀ jẹ. A kọ́ máa ti kitchen bọ́ sí bedroom, bedroom bọ́ sí kitchen, bedroom bọ́ sí bedroom ni. Ìwọ gan á gbà. Má worry.
Ṣé gbogbo nǹkan tó sọ yẹn, jẹ́ ká ṣe é sìn. Alẹ́ yìí kò jẹ́ ká ṣe.
Mi lè ṣe lálẹ́ yìí, mo rẹ̀ mí. Ó ti rẹ̀ mí.
Òde tó nà án.
Oh, please, please, jẹ́ ká sùn jọ̀ọ́, jọ̀ọ́. Màá tún jí 5:30 lọ́la, mo tún ti lọ.
Ọbọ̀ lè ṣe ṣe pẹ̀lẹ́ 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 náà kí n pé ọ̀tá.
Pẹ̀lẹ́.
Yes, ma. Ow. Dùn mí. Yeah.
Pẹ̀lẹ́. But Níkẹ́, báwo ló tún ṣe ṣe tó tún fi lọ ń ṣubú kiri?
Òyì kò dédé kọ́ mi ni, òyì kọ́ mi wá.
Òyì kọ́ ẹ wá?
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ ọmọ alákòóbá yìí, òyì kọ́ ẹ wá. Ó dà, kí ni nǹkan tó ti jẹ lénìí sìn?
Mo ṣì ń gbàwẹ̀.
Ẹ́ ṣé ọ̀pẹ alákòóbá ni ìwọ ọmọ ìṣá? Kí ni mo sọ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ àwẹ̀ tó ń gbà yìí? Mo ní kó o má gbàwẹ̀ mẹ́ni tó bá lóyún ò kì í gbàwẹ̀. Condition tó wáyé ò lè máa gbàwẹ̀ o, ṣọ́ra ẹ̀ gan tó bá délẹ̀ tán sìn ìwọ nìkan kó gba náà máa bẹ̀rẹ̀ sí bá fa wàhálà náà. Ìwọ tó bá pẹ́ bóyìí ṣe gbé ẹ̀ ń sìn tó ṣubú lulẹ̀ ò rẹ́ ni assist ẹ, kí la fẹ́ máa sọ?
Ẹ jẹ́ kí n gbà, ẹ mọ̀ pàdúrà ló ń gbà kì í ṣe agbára. Àwẹ̀ yìí náà ni mo fi ń bẹ Ọlọ́run.
Ó ti dà. Níbi tí mo wà ń sìn sìn, wàá jẹun, wàá dẹ̀ lòògùn. Wọlé lọ lọ bá mi gbé omi wá. Dẹ̀ ń wá ń bí oúnjẹ tẹ̀ra fún mi lẹ́ǹkan. Ṣé ẹnìkan kan ò tíì jẹ?
No ma.
Ó yá, lọ bá mi gbé wá. Sórí bó ṣe wà ẹ́, mo rí i pé alákòóbá ni ẹ́. Tó bá yẹ délẹ̀ tán sìn kò ní jórí ti ẹnìkan mọ́. Bọ̀tọ̀ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá látòkè kó wá ràn ẹ́ lọ́wọ́ o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Èèyàn náà ló máa rán sí ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So kó fi ara ẹ balẹ̀, wàá jẹun, wàá lóògùn. Torí ẹni tó máa kó bá lòun wá bó ṣe wà ní. Má gbà, má wọlé. Ìwọ máa lọ́n tiẹ̀. Gbà. Óyá, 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 óyá. Máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa jẹ́.
Àǹtí, ẹ má jẹ́ ń jẹ, ẹ jọ̀ọ́, ṣẹ́rí àwẹ̀ yẹn ó ní nǹkan kan ń ṣe á ní kéèyàn tẹ̀ fi ojú rere Ọlọ́run àtàánú kí n tiẹ̀ lè rówó fi rẹ́rù ọmọ mi. Ẹ má jẹ́ ń jà.
Ṣé ó ti tán? Oyún tó wà nínú ẹ̀sìn ó ti tó oṣù mélòó?
Àǹtí, 7.5 months ni, ó kù bí oṣù kan àbọ̀ kí n bímọ.
Gbẹ́nu ẹ sọ̀hún. 1.5 months ó máa bímọ. Ta ló sọ fún ẹ pé 1.5 months ló máa bímọ? Wọ́n láboyún mọṣù kò mọjọ́. Ọlọ́run nìkan ló mọ ọjọ́ tó dì síbẹ̀. Òun ló lè mọjọ́ tó máa sọ̀ kalẹ̀. Èyí tó important ni pé kó sọ̀ láyọ̀ àtàláfíà.
Àmín.
Ṣé wàá wo wàhálà tó kó rẹ̀ sí yẹn? Kò le tó bẹ́ẹ̀ o. Jẹ́ kí n sì lówó tó ₦10,000 ni.
Owó ẹ ṣe máa.
Dìde jókòó. Tó bá ti wá di àárọ̀ ọ̀la, wà wá bá mi ń bí. Ṣé ò ń gbọ́ mi? Ẹrù ọmọ ẹ, Ìta bá lè rà, á bẹ̀rẹ̀ sí í rà látọ̀la lọ.
Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa mà. Oúnjẹ. Ah, mo ti yó.
Jẹ́ǹjẹ́ báyìí kó sọnù.
Tí wọ́n lọ fún àpọ́tò ìbá àbí ta ni? Ẹ́.
Báwo ni, my dear? Ṣé wàá okay?
Yeah.
Báwo ni díẹ̀?
Fine. Sure, okay.
I'm okay.
Oh, God.
Ṣé kò sí wàhálà ṣá?
Oh, no. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. No, ṣá fine dáadáa.
Ẹ mo fúnra ẹ gan ti rí, check it out. Àbí báwo ló ṣe rí sí? Ẹ ọ̀nẹ́, mo ní surprise package kan fún ẹ.
Surprise.
Yeah.
Ẹ jẹ́ àárẹ̀.
My dear, sórí àgbo tó wà lórí tébù yẹn, torí tí ẹ mo ṣe lọ ṣe. Gbogbo ṣe máa ń sọ fún mi pé ó rẹ̀ ó rẹ̀, kò ní sí yẹn bẹ́ẹ̀ mọ́. Sórí tó bá mú ilé ilé ni, alẹ́ èmi àti àníjọ fojú kan, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ wò wá. Látìgbà tí mi àti ẹ ti jọ ń rìn, ó yẹ kó mọ̀ pé mi mo hate nǹkan tó bá wà fetish. Especially àgbo tó bá fi ògógóró ṣe. I don't take it.
Ọ̀ní, ó yẹ kó mọ̀ pé mo mọ choice ẹ̀ náà. Sórí olómi ni, olómi ni méjèèjì.
Look, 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 wo. Nǹkan tí mò ń ro, ó ju gbogbo olómi kankan kí wàá máa gbó whatever. No, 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 please, please.
Kí ló fẹ́ máa bá mi sọ́nsìn ẹ́? Ṣé o mọ̀ pé owó ni mo fi ṣàgbo yìí ni? Àbó fẹ́ jẹ́ kówó mi waste ni?
Fi jẹ́ kó owó ẹ waste. Gba owó tó fi ṣe. O make sure kó dànù.
Àbúrò ọkọ wo lélẹ̀ yẹn? Mo tún ṣàgbo wá fún tún náà mo fẹ́. Ṣé owó ni mo fẹ́ jẹ ní? Ẹ́ ṣé owó ni mo fẹ́ jẹ ní?
Now the way you dey do me, girl, I love the way you do me, do me, do me, do me, do me, do me, do me. I love the way you do me, do me, do me, do me, do me, do me. Now the way you dey do me, do me.
Ọ̀ní, nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ kọ́.
Kí ni?
Ó jẹ́ tí ń béèrè lọ́wọ́ mi pé kí ni tí owó ọjà mi tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
But ó sọ pé làlọ́ ń lọ. Àbí wọ́n mú late comer ní Dubai ni?
Ẹ mo mọ̀ pé wọ́n kì í mú late comer ní Dubai, but mo ti fi jẹ́ kó wà lọ́wọ́ mi ni. Ṣé wo mọ̀ pé ó yàn mí ni?
Ó yàn ẹ̀ yàn ẹ̀. But èmi rò pé ₦2 million ó sì lè bá bank náà anyway. But ṣé kò ní dangerous fún ẹ láti lọ gba ₦2 million cash kó dẹ̀ máa gbé bọ̀ nílé?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, fún mi ní check, tó bá dẹ̀ fún mi, má dẹ̀ lọ san sí account mi, àbí? Come on.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. E get as you dey do me. E get as you dey